Káàbọ̀ padà sórí ètò wa Miliki Express náà ni èyí tá a fi bẹ̀rẹ̀ yẹn. A kò fi dára wa lára yá, a fi múnú ara wa dùn. Àmọ́ pé lóòótọ́ orílẹ̀-èdè wa ó lè kù díẹ̀ káàtó, àmọ́ nípasẹ̀ tèmi, nípasẹ̀ tiyín, àgbàjọwọ́ la fi ń sọ̀yà, yóò dáa. Tẹ́ bá ti rójú mi tó ń ṣáná, tó ń speaking, ah, ojú yìí ń sọ French, àwọn kan ló ń sọ Spanish, àwọn kan ló ń sọ Italian, àti Italian àti Spanish àti French tó ń sọ, iṣẹ́ ọwọ́ Olúrántí Ọmọ Àlí tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Efizi Makeovers, àwọn ni wọ́n ṣe. Ẹ káàbọ̀ sórí ètò wa mà.
Ẹ ra màmá.
Ẹ kọ́kọ́ Ara lé.
Ṣé dáadáa la bá yín?
Adúpẹ́, a máa wà ń bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà, mo kí yín o. Ṣé dáadáa la bá yín o?
Adúpẹ́. A wà ń bẹ́ẹ̀, no leave no transfer.
Ẹ ṣeun.
Dábàá tiẹ̀ ní ká títí makeup ṣe, nínú wa àwọn obìnrin á máa dùn.
Bẹ́ẹ̀ni.
Torí ìṣọwọ́ tẹ fi máa ń transform wa, mi ì sọ pé mo ugly tẹ́lẹ̀ má, what you say I'm ugly, ah, why? Àmọ́ àti Rántí, ẹ jẹ́ kí n béèrè, púpọ̀ náà àwọn èèyàn ló ti ń ṣiṣẹ́ makeup.
Yes, ma'am.
Ṣé kí n sọ pé background yín, bóyá ìwé tẹ́ ẹ kà, ó ní ṣe pẹ̀lú fine arts, àbó ní ṣe pẹ̀lú 3D, ẹ kí ló máa ń pè, 3D technical drawing? Ẹni tó bá ṣe fine arts, bá ṣe technical drawing, tó bá ṣe painting sójú èèyàn, yóò dáa fà. Ibo ni background makeup ti bẹ̀rẹ̀ fún yín?
Actually, ìgbà tí mo kọ́kọ́ discover pé I have a talent of makeup and all that, then I was still very young. Mo ní neighbor kan tó yẹ pé kò lè ṣe kó má pè mí fún makeup. Then I was about 15 years old. Mo máa ń ṣe makeup, bẹ́ẹ̀ ni, mo máa ń ṣe makeup fún. Even àwọn nǹkan tá à ń lò bíi ká lo white powder, ká lo tìró, ká lo àwọn eyeshadow pẹ́kúpẹ́kú lówó yẹn. But later, ẹni yẹn ló wá pè mí pé, "Ah, Rántí, mo notice pé ó dà pé o máa mọṣẹ́ ẹ̀ ṣe o." So wá ní pé kí n lọ further. So later tí mo marry ni mo wá go into, mo lọ learn to learn more techniques about makeup.
Ẹ àmọ́ ẹ jẹ́ ká wò pẹ̀lú background yín, ẹ like makeup.
Bẹ́ẹ̀ni.
Àwọn iléèwé wo lẹ lọ àti pé kí lẹ kà jáde níléèwé?
Mo lọ sí ìwé àkọ́bẹ̀rẹ̀ tí wọ́n pè ní primary school.
Bẹ́ẹ̀ni.
After then, mo lọ sí secondary school. Yaba Tech ni mo ti wá ṣetán. Business administration. Kò tiẹ̀ jọmọ́ makeup rárá rárá.
Business admin. Èmi lérò wípé bóyá tẹ bá ní ṣọ́ọ̀bù tẹ́ ẹ̀ ń tajà, tó yẹ pé wọ́n ń rà níbí, wọ́n ń rà lọ, ẹ̀ ń já container lápapá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni business admin ní í ṣe pẹ̀lú makeup? Àbí ẹ̀yin náà máa sọ pé orílẹ̀-èdè àwọn èèyàn ní ẹ ṣe mọ̀ pé country wa, tá a bá ṣe tán àníríṣẹ́?
Nǹkan tó yẹ pé èèyàn ti ní passion fún láti ilẹ̀ ni. Ẹ mọ̀ pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé àti kékeré mi ni mo ti ní flair fún makeup. Even before I went into it professionally, mo ti mọ̀ little about it. So I just decided to go professionally about it. Òun ló jẹ́ kí n come up pẹ̀lú.
A jẹ́ pé ìgbà tẹ́ ṣe wá Yaba Tech, máa ń kunjú fáwọn ọ̀rẹ́ yín Ẹ̀yìn ẹ̀ ń kún anything.
Ah, mo ń kunjú o. Mo ń kùn Seriously.
Ẹ̀ ń kún anything.
Mo ń kùn.
Ẹ wá jẹ́ ká wò, láti ìgbà tẹ́ ti wá parí school, tẹ́ ti go into it professionally, jẹ́ ẹ kọ́kọ́ marry kẹ́ tó bẹ̀rẹ̀ nínú ọ̀rọ̀ yẹn? Nígbà tẹ́ ti marry lẹ́wà, àwọn daddy dẹ̀ fọwọ́ sí?
Àwọn fọwọ́ sí. Lẹ́yìn tí mo marry tán ni mo bẹ̀rẹ̀ makeup.
Makeup.
Bẹ́ẹ̀ni.
Àwọn kú, ẹ máa ṣe nǹkan tó dáa o. Inú mi máa dùn sí yín o for the first time láì tí ì rí yín rí, because púpọ̀ náà àwọn ọkùnrin á ní à makeup, èrò ti pọ̀ díẹ̀, kí ló ní lọ ṣe makeup fún? Ṣé ẹ gbìyànjú àti wáṣẹ́ ni àbí ẹ wáṣẹ́ ẹ bá òkú jẹ́ ń lọ kọ́ kínní ìfà?
No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé nǹkan téèyàn bá, gẹ́gẹ́ bí mo ṣe sọ láti ilẹ̀, nǹkan téèyàn bá ti nífẹ̀ẹ́ sí láti kékeré, even if you go into another profession, ó lè má jẹyàn lọ́wọ́. But since you have an idea about, okay, mo like iṣẹ́ makeup o, nǹkan tó wù mí láti ṣe nìyẹn, nǹkan tó ti báyàn lọ́wọ́ mu. Mo lè lọ kọ́ṣẹ́ tailor sí kí n má mọ̀, mo lè kọ́ṣẹ́ mi kí n má mọ̀, but since ẹ pé makeup yẹn gangan ní ìpilẹ̀ṣẹ̀ mi ni mo ṣe go into it professionally.
Tábà tẹ̀ ní ká wò lóòótọ́, wọ́n máa ní àwa ọmọ Nàìjíríà pé nǹkan tí àwa ọ̀dọ́ tí a kì í fi ń yọrí, tá a kì í fi ń ṣàṣeyọrí ni pé púpọ̀ nù wa, nǹkan tá a bá ti ń ṣe láti ilẹ̀, a kì í jẹ́ kó mọ́ wa lọ́wọ́. Wọn á ní à òyìnbó tó bá ti rí ọmọ ọdún 3 tó ti ń múgi, tó ti ń lu nǹkan, wá ti mọ̀ pé yóò lu drum set. Àmọ́ lápá ọ̀dọ̀ tí téèyàn bá níyàn wo makeup, ọdún mélòó lẹ fi kọ́?
Mo kọ́ fún 3 months.
Oṣù 3 péré?
Bẹ́ẹ̀ni, 3 months. Mi ì tẹ́ lò tó 3 months gan.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́ makeup, oṣù 3 lẹ́dẹ̀ẹ́ sọ mi di ṣá yàwọn pípa tí mo kọ́kọ́ wòra mo ní àdá mi, bóyá mummy mi lọ China rí o, torí mo suddenly look like Chinese. Ṣé ara craft àbí art tẹ máa ń kọ́ ní makeup nìyẹn, àbẹ́yìn lẹ́kọ̀ọ́ wò pé tí n bá gbélé bàbá yìí, tí n bá ṣe bàbá yìí, ó máa rí báyìí?
It's part of the learning. Téèyàn bá ti ní basic learning about makeup, you train yourself as well. You go into the internet, see what's new, kéèyàn practice fúnra rẹ̀. You get, you don't just stick to, "Okay o, mo ti mọ̀, let me just relax." No, you learn new things, because new things dey come up every day. So by then you become a pro.
Torí tí n bá ní kí n wò ó, mo ṣọ̀pẹ́ yìí náà ti rò bí ọdún 10 sẹ́yìn, mi rò bẹ́ẹ̀ tó bá máa rí makeup artist àbí bí, ok, 2005 lọ́dún 10 sẹ́yìn, tí bá máa ní bí ọdún 15, 15 years back, tó bá ní kàn pé makeup artist ṣàṣàlẹ̀ máa rí mẹ́rin. But lóde òní, kí n má sọ pé makeup artist ti di pure water ni. Kí ló dé? Kí nìdí?
Nǹkan tí mo feel pé ó ṣẹlẹ̀ ni pé ibi tí ayé expose sínsìn now, new things are coming in fashion, new events are coming in. So tí wọ́n bá máa ṣe any event, you need a makeup artist.
Ṣó kan dandan?
Ó kan dandan.
Kéèyàn gba makeup artist.
It is very very important. Bí ẹ̀yin ń sìn, tó bá yẹ pé mi ò ṣe makeup yín, you won't look very nice. Sorry about that.
Ẹ yẹ mọ̀ pé mi ò kọ́ṣẹ́, mi ì jiyàn. Ìwọ̀n pencil ta ti rí, ta bá ti fà, báwọn yàrá yìí máa ń fa tìró àti àfà bákan.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tá bá ní ká check ẹ̀ báyìí, téèyàn bá fẹ́ ṣe event, oríṣiríṣi event ló wà. Ẹ lọ bí ìyàwó mi, tẹ̀kùtẹ̀ bá rí ìyàwó ní Friday àbí ní Thursday, tó bá máa fi di Friday, ẹ ní òun kọ́sẹ̀, bọ̀dá yìí ti fẹ́ lò mí. Àwọn ojú kan wà tó yẹ pé ìṣọwọ́ ní pimples wọn, báwo lẹ jẹ́ sandpaper cement yẹn máa ń pọ̀ o.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé first of all, you should always prep your face. Téèyàn bá ní ṣíṣe ṣe like a bride or you have an event, it is good to go for a skin care. You get, like kéèyàn ṣe facials láti reduce those acne, because if your face is too rough and you overuse your makeup, ó máa rí bálabàla. But it is good and it is advisable, before you visit a makeup artist, go to a good cosmetologist. Let them treat your skin so that wọ́n máa gbéṣẹ́ makeup artist yọ. Tó bá yẹ pé a meet èèyàn tí ò prep ojú ẹ̀ rí, we can use concealers to cover the face, but you shouldn't overdo anything you're doing, because tí concealer and foundation and powder bá ti pọ̀ jù, ojú yẹn máa wà too heavy, and when your face is too heavy, you won't feel comfortable.
Ìyẹn á máa lọ jọ bèbí oníkì.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nídìí iṣẹ́ makeup yìí, téèyàn bá ní kéèyàn wò, ṣé èmi máa ń ro, ẹ má bínú o, because mo máa ń ronú gan o, máa rò pé ṣé tí Ẹ̀fíìsì bá pa 50,000, ṣó possible kí Tàmọ̀dù náà pa 50,000? Ṣó possible kí Lágbájá náà pa 50,000 lórí makeup yìí kan náà?
Ó yàtọ̀ọ̀tọ̀, packaging ló matter. Yeah, packaging ló matter. Tẹ́lómi bá ṣe makeup nsìn, there are some people that pé àwọn míì gba ₦500 makeup and gèlè.
Ẹ dúró, ₦500, like 500 naira Nnamdi Azikiwe?
five hundred naira. Bẹ́ẹ̀ ni.
Ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ṣọwọ́ yẹn, ẹyọ kan ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n á bá ẹ ṣan mọ́ ojú. There are some people like that, wọ́n gba ₦500, and we have some people dey collect 300K láti ṣe makeup. Bẹ́ẹ̀ ni.
300,000 Nigerian naira?
Bẹ́ẹ̀ ni.
Tí o ṣe sẹ́fà.
And it depends on the product you're using as well. If you're using a very good product, you get a good result and people will definitely come to you.
Ẹ ṣe ẹ máa ṣe àwọn makeup artist kan máa ń lo fake ni?
Ah, wọ́n máa ń lo dáadáa, wọ́n máa ń lo fake dáadáa. If you're using a fake product, you won't get a good result. That is what most people don't know about. Tó bá lo fake product, you call yourself a makeup artist and you're using a fake product, it won't give you a flawless look. Irú àwọn èèyàn ilẹ̀ máa rí tó bá sweat báyìí, powder máa gbẹ̀gbẹ́ kan, foundation máa Kí àbọ̀ síbí báyìí.
Mary á lọ báyìí. Kí a bọ̀ síbi.
Bẹ́ẹ̀ ni.
Black á lọ báyìí. Ọ̀pọ̀ àgbà báyìí.
Yellow àbọ̀ síbí. Bẹ́ẹ̀ ni. So you should use a good product to get a flawless.
Àmọ́ púpọ̀ nínú ìgbà yín makeup artist, ẹ máa ń po nǹkan bí ẹni po ọ̀dà, ẹ po paint, ẹ po 607, ẹ jọ mọ́ 507, ẹ jọ mọ́ 402, 505 wà ń bẹ̀, 406 wà ń bẹ̀, pojú lẹ̀ ń bá ṣiṣẹ́.
Ẹ kò sí nǹkan tó bá ní kéèyàn máa po foundation pọ̀ for you to get the skin tone of the person. Ojú ò gbọ́dọ̀ jẹ́ Fanta, kọ́rùn jẹ́ Coke, so you must work with the skin, yeah.
Torí ẹ̀ lẹ́lòmíì tó bá ti wọ bùbá báyìí, problem dé ní àǹtí, ojú yìí yàtọ̀ sọ́run yìí, kí ló dé?
Wọ́n lo wrong foundation ni.